Ó dàbí pé ẹ̀yin prophet tẹ pera yín prophet, prophet, ẹ ti fa gbóyó igbó, ẹ ti fà. Tí ò bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn kílẹ̀ pé ọ̀rọ̀ Sunday Igboho àtàwọn gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ta ló mọ̀ yín rí?
Ọmọlẹ̀ Yorùbá pátápátá, ká gbàdúrà ká bọ́wọ́ kúrò lọ́wọ́ Fúlàní tó ń pa wá tí òun ò jẹ́ ká jẹun. Ẹ̀yin Ọlọ́run tí yín ò sọ bẹ́ẹ̀ fún yín.
Gbogbo èèyàn tó ń gbọ́ mi ní wákàtí, òkùnkùn òun ni olúkúlùkù yín fi ń ríran. Nonsense lẹ́ ń ṣe sá. Kí ni mo pè é? You doing nonsense. Tọ́lọ́run bá ti dágbére fún yín, ẹ lọ wábì kan jókòó sí, because I tell many people, mo ní ohun tẹ́ ẹ̀ ń jẹ lè ń wá káàkiri. Ohun Ọlọ́run tẹ́ ẹ̀ ń gbọ́, tẹ́ ẹ̀ ń pa irọ́ mọ́, ó lè ní gbogbo yín. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ̀ bá dé kóòtù wò, ojú yín ò ní já.
Àràbà Tẹlifíṣàn rèé, ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, bó lójú ọjọ́ ṣe rí. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe lórí ìkànnì Àràbà. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ń lọ, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, wọn làwọn máa ń gbìyànjú ká máa fi tó yín létí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé béèyàn bá wà láyé tí ò mọ tó ń ṣẹlẹ̀, bí ìgbà téèyàn ti dòkú ni o. Ìyẹn gangan làwa gbé lọ́wọ́ ń tiwa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú wa, láyìíká, lókè lódò, gbogbo ẹ̀ la máa mú wá fún ẹ̀yin yẹn wa tẹ̀sí máa gbádùn wa. Ẹ mọ́ wàá gbàgbé, ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Tó bá dẹ̀ jórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ follow wa. Kì bá jẹ́ TikTok, ẹ follow wa. Ṣùgbọ́n mo gbé nǹkan kan wá fẹ́yìn èèyàn wa lẹ́nìí. Eléyìí ó deep. Tó bá ní nǹkan deep, ó deep. Lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni mo gbé wá. Ṣùgbọ́n kí ni mo gbé wá? Ẹ bá mi ká lọ kẹtùn wá gbọ́n tí mo gbé wá lónìí. Ó ń rèé, ẹ̀yin èèyàn wa.
Torí pé ẹ ti monetize page yín, ẹ dákun, àtijọ́ tẹ́ ẹ ti ń tèkì, tẹ́ ẹ ti lẹ́ẹ̀ríran yìí o, ẹ ṣe ríran sí ilẹ̀ Yorùbá ká kúrò nínú ìyà. Ṣé Ọlọ́run òótọ́ lọ́hun tí yín ò sọ fún yín kó wá bá yín pé this is solution tá a máa fi ṣe nílẹ̀ Yorùbá? Àwa wí, gbogbo yín kà ń pa irọ́, ẹ mú irọ́ mìíràn tẹ́ tó gbọ́ mi, ẹ mú irọ́ má irọ́ ni. You are just framing lie to people. Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé. Èmi ti sọ fún yín, mo ní àwọn technology, àwọn onímọ̀ ẹ̀rọ àbí kílẹ̀ mọ̀ pé tí ẹ fi ń wo many things, ó ti jẹ́ kí gbogbo yín bẹ̀rẹ̀ sí ń pa irọ́, because I didn't understand you. Àwọn nǹkan wọ̀nyí, ẹ ní nǹkan míì tẹ́ bá ti rí èèyàn kan. Ẹ Ọlọ́run ò sọ fún yín pé ẹ jẹ́ ká jáde lọ o, ká lọ wo, ká lọ gbára wa kúrò nínú Yorùbá. Á dẹ̀ máa yín ètò pọ̀jù nínú yín Yorùbá Nation. Nígbà tán gbé Yorùbá Nation wá, òun la fi máa yín. Yorùbá Nation lẹ́fi ní fúwàsì tẹ́ ẹ wà yìí. Mo máa bẹ̀rẹ̀ sí mú yín ní kábàá ní kọ̀ọ̀kan, but lónìí ẹ wá mú irọ́ mírọ́. Èmi ò mi, I'm not fearing anybody o. Ẹni tó lè pa ni tí ò lè jí ni. I didn't normally to mention all those many things, but ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí yín. Ẹ tá a bá tẹ́rí, kò sí ẹni tí èṣù ò lè tempt o. Nínú ìwé Jóòbù orí 2, ó sọ pé níbo ni ó ní nígbà tí àwọn ọmọ Ọlọ́run sì péjọ, ó ní Sátánì sì wà níbẹ̀ pẹ̀lú. Ọlọ́run bá béèrè lọ́wọ́ rẹ̀, níbo ló ti wá? Ṣé ó ní fẹ́ jẹ́ kí gbogbo yín? Let me tell you the story today. Let me tell you the story today. Ìtàn Genesis story, ìtàn Genesis, the story of Abraham, the story of Noah. Ta ló kọ? Nǹkan tí mo fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ìtàn gbogbo ìgbé ayé, bí a ṣe dá ayé yìí, tẹ́ ẹ wá tẹ́ ẹ dúró bíi pé ẹ̀yin lẹ dá ọ̀run àpáàdì fún olúkúlùkù yìí. Ta ló wà ní ayé nígbà tán ṣe tí a dá ayé, tá a dá ọgbà Édẹ́nì àti ti Éfà? Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ni o, àṣẹ bí mo ṣe jẹ́ ọmọ Ọlọ́run tó, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìmísí òun ni Mósè gbà. Mósè nìkan ni Bíbélì sọ fún wa pé ó gbóhùn Ọlọ́run. Òun ládẹ̀ fún ní àṣẹ tó dẹ̀ kọ gbogbo nǹkan wọ̀nyí. Àbí ta ló kọ Genesis? Mósè ló kọ náà. Kò sí tẹ̀lé. Ṣé Mósè wà ní àṣẹ àti ìbí ìran Mósè?
Ṣé àti ìlàlápá máa bí ìran Mósè tí Ọlọ́run ti ṣe ọgbà Édẹ́nì? Ok, báwo lọ́lọ́run ṣe wá ń bẹ́ yín sọ̀rọ̀? Báwo ni Ọlọ́run ṣe ó jí ẹ lórí bẹ́ẹ̀dì ẹni? Ṣùgbọ́n Ọlọ́run ò sọ fún yín. Àtọjọ́ tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ Tinubu, Tinubu exist every day by day ni. Tinubu is continuing himself. Ẹ ti sọ sọ sọ, Ọlọ́run á mú Tinubu, wọ́n á gbé pósí Tinubu, wọ́n á lu Tinubu, wọ́n á ṣe kinní kan Tinubu. All of you, we are looking at you, sir, as a prophet. Ẹ mọ̀ pé mo máa ń wo gbogbo yín ni. Ẹ jẹ́ ká tún já omi bẹ́ẹ̀. Ẹ wo gbogbo ọ̀rọ̀ jákujàku tó sọ. Ẹ sọ fún ẹ Fálànà kó má dá sí o. Ọlọ́run yẹn ló ń bí èmi nínú. That God that you have mentioned, that Jehovah yẹn, òun ló ń bí èmi nínú pé ẹ má dárúkọ Ọlọ́run síbi rúdurùdu. Ta ló tọ́ ta tí ta níbo ni Ọlọ́run ti yín wà? People are praying, people are fighting for masses to leave this poverty in Nigeria. Ẹ̀yin ò jókòó lọ́jọ́ kan kẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, ká gbàdúrà ká bọ́wọ́ kúrò lọ́wọ́ Fúlàní tó ń pa wá tí òun ò jẹ́ ká jẹun. Ẹ̀yin Ọlọ́run tí yín ò sọ bẹ́ẹ̀ fún yín. Ṣèbí Ọlọ́run ló sọ fún Joshua tó ní ká lọ yí gbogbo odi yẹn ká, wọ́n yí ká. Nígbà tán dẹ̀ yí odi ká, wọ́n pariwo, wọ́n ní ká wó lù odi dẹ̀ wọlẹ̀. Ṣé Ọlọ́run yẹn ò sí mọ́ ni? Àbí ẹ wá ní Ọlọ́run sọ fún yín, ẹ àwọn kan ń jẹ̀yà wọn ní ẹ fi kinní kan? Daddy, bẹ́ẹ̀ bá máa ń tọ́lọ́run sọ mọ́, ẹ shut up. Ìyẹn ti yẹn. Ẹ jẹ́ ń padà sí ibi tí mo fẹ́ sọ̀rọ̀ gangan. Akí wòlíì Nasri, ẹ má bá mi ṣí ọ̀rọ̀ yìí o. Ẹ sà, mo sọ nínú last program mi tí mo kọjá, mo ní ìtara adé ẹ̀ka sàn, ìtara nǹkan tí ò kàn yín lẹ̀ ń fèsì. Gbogbo yín làṣírí yín ti tú báyìí sí mi lọ́wọ́. Wọ́n ṣe mọ̀ pé ìtara ipò olè ń lé nínú CAC. Ẹ dákun, kí ni kí lẹ̀sìn? Ẹ̀sìn a máa mú ní ṣẹ̀sìn ni. Ẹ ti ń ṣẹ̀sìn. Ẹ̀yin pastors wọ̀nyí, ẹ ti ń ṣẹ̀sìn. Kò sí ètí ò ṣẹ̀sìn nínú gbogbo yín. Because reason I say this is that ẹ bọ́ síta, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ gangan nìyẹn. Ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí tẹ́ ẹ fẹ́ lu bàjẹ́. Daddy, can you describe ọ̀run rere fún wa? Can you describe ọ̀run rere? Can you describe ọ̀run àpáàdì? Who is the gate? Ta ló wà ní géètì ọ̀run àpáàdì? Ta ló wà nínú géètì ọ̀run rere? Ta lẹ́nìyàn mímọ́ nínú gbogbo yín? Who is the righteous person, sir? Jésù gan sọ pé kò sí ènìyàn mímọ́ kan níbì kan. Ok, kí ló dé nígbà tẹ́ ẹ wá sọ ẹni ẹ̀yin àtìyàwó yín ẹ lọ ra késẹ̀tì Tọ́pẹ́ Àlàbí, ẹ lè máa ra késẹ̀tì, ẹ dẹ̀ sọ pé olórin ni yín? Ẹ dákun, since how many years ẹ ti ń kọrin? Ẹ lẹ́ẹ̀ ti ń kọrin, ẹ dẹ̀ ti ní many album. Album yín mélòó ló jáde síta? Àbí ẹ wá ní èṣù ń kọrin kò ní mi sí, ẹ dẹ̀ pé mo rí ìyanu, ee, ìyanu, ìyanu tó ṣe kẹ̀ǹkẹ́ tó kàn mí láyà. Àbí ó sọ nípa Jésù náà? Hallelujah. Mummy, daddy, ẹ máa bẹ̀rẹ̀ sí pín program yìí sísìn. Bàbá yìí ó ti sọ nǹkan tí ṣé Ọlọ́run náà ló sọ fún yín débẹ̀ pé Tọ́pẹ́ Àlàbí ló sọ ẹ ká ṣe báyìí, kò kọ ìmísí ẹ ní inú òkùnkùn ló wà. Ṣé ẹ ti rí pé ẹ ti jẹ̀bi Ọlọ́run? I said it because Bíbélì sọ pé ká má, Bíbélì tẹ̀yìn kà yẹn, ó ẹ kà á mẹ́ pé kí ẹnikẹ́ni Kó má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ṣé ní tẹ́ ẹ bá fà á sìn, ẹ̀yẹ́ kà lọ sẹ́wọ̀n ni, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀.
Pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí tẹ́ sọ yẹn, kí ni reason ẹni Tọ́pẹ́ Àlàbí wà nínú òkùnkùn? Ẹni ọmọ òkùnkùn ni ẹ̀sà. Ṣé ẹgbẹ́ àjẹ́ ni Tọ́pẹ́ Àlàbí wà ní, àbí ẹgbẹ́ inú omi, àbí ẹgbẹ́ òfurufú, àbí ẹgbẹ́ ilẹ̀? Ṣé ẹ mọ ibi tí Ọlọ́run sọ fún yín pé Tọ́pẹ́ Àlàbí ń ṣèpàdé pẹ̀lú àwọn àjẹ́? Ah, ó mà ṣe o. Ṣùgbọ́n nígbà tí bàbá Ọbádáre wà láyé, àjẹ́ wà lẹ́yìn ẹ̀ for many years. Bàbá ò never sọ pé àjẹ́ ni ẹ o, ọ̀ǹtì tó attack bàbá ló ṣe kíni o, ló kà tẹnu ẹ̀. Kí ló dé ẹ̀yin pásítọ̀ wọ̀nyí? Ẹni torí Tọ́pẹ́ Àlàbí ó lo earring gbọ́ọ̀rọ̀ ńlá. Ẹ dákun, ṣé láti Genesis Revelation, níbo ni wọ́n kọ sí pé obìnrin ò gbọ́dọ̀ lórí earring ńlá? Òfin àtọwọ́dọ́wọ́ lẹ̀ ń ṣe. Òfin pé yẹrí o, àbí earring o, àbí nǹkan tẹ́ ń fi sétí o, pé Ọlọ́run wá sọ pé láti Genesis to Revelation, ẹ já wò ó. Ìwọ tó bá sọ pé wà ń bẹ̀, gbé jáde pé obìnrin ò gbọ́dọ̀ gbé earring ńlá sétí. Ok, torí ìyàwó Áhábù ó ti ṣe ìkànnì, ó ti ṣọwọ́ bí ọwọ́ àṣà, ṣèbí ènìyàn ló kọ́. Ẹ dákun, bí Ọlọ́run bá dá gold, ṣèbẹ́ náà fìròkà sọ́wọ́ ring ìyàwó. Tọ́lọ́run bá dá gold, kí ló ní ká fi gold ṣe? Kí ló ní ká fi gold ṣe? Ọlọ́run tó kí create gold yẹn, níbo ni ọ̀rọ̀ gold ti kọ́kọ́ jáde nínú Bíbélì sà? Níbo ni ọ̀rọ̀ gold ti kọ́kọ́ jáde? Ó jáde nínú ìwé Genesis orí 2, ẹ wò láti ẹsẹ̀ 10. Omi tó jáde nínú omi kan tó wà nínú ọgbà Édẹ́nì, omi yẹn ló yà. Ohun àkọ́kọ́ tí omi yẹn kọ́kọ́ sọ, tí Bíbélì kọ́kọ́ fi díẹ̀ múlẹ̀ fún wa, ibẹ̀ ni a ti rí àwọn wúrà òdíyà kí àwọn àti àwọn nǹkan wọ̀nyí. Kí nígbà tí Ọlọ́run create gold, kí ló ní kán fi gold ṣe sà?
Jésù wí fún un pé,
Kí náà ní ká fi gold ṣe? Ìbéèrè mi nìyẹn o. Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ create gold yẹn, kí ló ní ká fi ṣe nínú ọgbà Édẹ́nì? Hallelujah. Ó ní odò kan sì ti Édẹ́nì sàn wá láti àárín ọgbà, láti ibẹ̀ ni ó gbé ya, ó sì di ipa mẹ́rin. Orúkọ ìkíní ni Pítíónì, òní tí Písíónì, òun li èyí tí ó yí gbogbo ilẹ̀ Áfẹ́sì ká níbi tí wúrà wà. That is 11, àbí? Ẹ lọ wò ó. Hallelujah. Where is gold? Níbi tí gold wà. Ok, ṣé èṣù ló tàn wá jẹ tó ní ká lọ fi gold ṣe chain? Ṣé Sátánì ló tàn wá jẹ ni? Why do you, kí ló dé tẹ̀ ń bà tènìyàn jẹ́? Ẹni Tọ́pẹ́ Àlàbí ó ń fẹnu tú iṣẹ́ wọn kan, lóòótọ́ ló sọ bẹ́ẹ̀ ní àbí sọ ọ̀rọ̀ yẹn nígbà yẹn rí, but lóde òní, ẹ nídìí àti bá ẹnikẹ́ni jẹ́ kí ẹ tó mọ Jésù. Ọkàn wa, inú àyà wa ló wà. Ẹni Ọlọ́run sọ fún yín, ẹ màmá Bọ́lá rẹ, ó nígbà táwọn èèyàn bá dìde, ẹ káwọn orin ó ń ṣèjì orin, ṣèbí ẹwà èdè wa là ń lò. Mi ò mọ bí ẹni ẹ̀kọrin yẹn téèyàn máa sọ pé òun ò mọ ibi tóun ti máa bẹ̀rẹ̀ láti yin Ọlọ́run. Àwa correct èdè tá a sọ nígbà náà pé àmọ́ a gbọ́dọ̀ mọ ibi tá a ti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Ṣé èèyàn ò lè ó ní a lè kan oore tí Ọlọ́run ṣe fún èmi àti rẹ tó tán. Ẹ wá ní nígbà tí Àjànàkú wà láyé, ṣé ẹ̀yin, ṣé nígbà tí Àjànàkú wà láyé, pépà wo ló sọ pé òun bá orí Àjànà, òun borí èèyàn nílé Àjànàkú sà?
Ẹ lè pè mí ní ọmọ Sàtánì, ẹ lè pè mí lọ́mọ èṣù, kò mí nì. Ṣùgbọ́n Tọ́pẹ́ Àlàbí tẹ̀ ń bàjẹ́ yẹn, tẹ́ ní kì í ṣọmọ Ọlọ́run. Daddy, can you tell us ọmọ Ọlọ́run? Can you tell us? Ẹ tún wá tí Tọ́pẹ́ Àlàbí bá gbé yín lọ sí kóòtù, ó ní right. Ẹni ó fa ọmọ àlè, ẹni ó sọ ọmọ rẹ̀ di ọmọ àlè, ó lọ wé bàbá mi fún ọmọ ẹ̀. Ọ̀rọ̀ yẹn pọ̀ o. Tí Ọlọ́run ló sọ fún yín pé ọmọ àlè bẹ́ẹ̀? Nasri, ẹ̀yin wòlíì wọ̀nyí, kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ burúkú ẹnu yín ló wà? Ẹ like Tọ́pẹ́ Àlàbí, ẹ like ẹ nìyẹn. Abájọ tí Ọlọ́run fúnra ẹ sọ nínú Bíbélì pé inú mi bàjẹ́ torí pé mo dé ènìyàn. Ẹ fún mi lómi. Hallelujah. Ó ní inú mi bàjẹ́ torí pé mo dé ènìyàn. Tí ò bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn kílẹ̀ pé ọ̀rọ̀ Sunday Igboho àtàwọn gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ta ló mọ̀ yín rí? Lóòótọ́ ẹ ti pẹ́ nínú ìránṣẹ́ ìránṣẹ́, àkókò ní ohun gbogbo wà fún un. Ẹ̀yin wòlíì wọ̀nyí, ẹ stopping this nonsense. You always say God said, God said, God said. Ibo lọ́lọ́run gbé wà tó ti ń sọ? Jọ, níbo ló wà? Kò yé mi. Báwo, èdè wo lọ́lọ́run sọ fún yín? Ẹ̀yin náà sọ nínú ọ̀rọ̀ yín, ẹni ṣé Ọlọ́run ń sọ Yorùbá ni? Ṣé Ọlọ́run sọ Yorùbá? Gbogbo nǹkan wọ̀nyí, irọ́ lè ń pa. How many hours to how many hours? Ẹ lè lọ ra késẹ́ẹ̀tì, ẹ lọ ra gbogbo késẹ́ẹ̀tì jọ, ẹ ń kó wọlé. That means ẹ̀yin náà ń gbórin olórin, ẹ fi ń ṣe remix orin tí yín nìyẹn. Kí mi wá jáde sí kí ni orin tẹ̀ ń kọ yìí, orin òkùnkùn ni. Tẹ̀lé ní ẹ kí ló dé kò lọ correct orin Ayéfẹ́lẹ́ nígbà tó mọ̀ pé kinní kan kinní kan. Èèyàn lè correct anything, ṣùgbọ́n ẹ kò gba ẹnu yín sà láti lè sọ wípé òkùnkùn ní èèyàn kan. Let me shock you, sir. Òkùnkùn lẹ fi ń ríran. Gbogbo èèyàn tó ń gbọ́ mi ní wákàtí, òkùnkùn òun ni olúkúlùkù yín fi ń ríran. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Look at your eyes. It's not black. It's not black. Bọ́ọ̀lù tó wà nínú ojú yẹn, ṣé kìí ṣe dúdú ni? Ṣé funfun ni? If there's not that black, sir, you cannot see. If there's no darkness, there's nothing that you can call a light. Bíbélì sọ nínú ìwé Àìsáyà, ó ní dìde tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ mi dé, ó ní ògo Olúwa yóò yọ sára rẹ̀. When you want to enter your house, if there's no darkness over there, you cannot be on light now. This phone that you are using to be making call, àbí tó fi ń ṣe program, even the camera, look at it, olden days, tá bá yà yàn ní fọ́tò, they will take it to the lab. Ìmọ́lẹ̀ ò gbọ́dọ̀ débẹ̀, wọ́n á fòkùnkùn ṣe jáde. Tí gbogbo yín bá wá máa sọ̀rọ̀ fún àwọn èèyàn tẹ́lẹ̀ ríran yìí, ẹ mọ̀ ní hallelujah, Olúwa yóò gbàdúrà yín, ẹ kìnnìkan kìnnìkan, ẹ lẹ́ ríran. Nígbà tẹ́ bá wá lẹ́ sí ríran sí lágbájá yẹn, kí lẹ fi rí? The last program I do, mo challenge àwọn babaláwo, everybody. Mo ní kí lẹ fi ń ṣe ọ̀sán yìí tó fi ń sọ̀rọ̀ bí ènìyàn? Ẹ sà, ẹ ń sọ òkùnkùn òkè. Kí ló wà nínú fóònù yìí tá a fi ń pè yín, tẹ́ fi ń gbọ́? Ṣé Ọlọ́run ò sọ fún yín ni? Mo fẹ́ kẹ́ ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló òyìnbó fi ṣe fóònù tí ẹ máa pè ní Nàìjíríà tẹ́jẹ̀ máa gbọ́ lamẹ́ríkà, àti bí mo ṣe ń ṣe program yìí tẹ́lẹ̀ ń gbọ́ lamẹ́ríkà, kí la fi ṣe technology yẹn? Kí ló fi wà ń bẹ̀? Kí ló ń connect? What is the meaning of that wave tó ń gbé ọ̀rọ̀ wa yẹn?
Kí ni connection tó wà ń bẹ̀? Ẹ sà, you are dealing with darkness. I can tell you categorically, you deal with darkness. Ayé yìí ti corrupt. Ayé, gbogbo ayé, jẹ́ kí n sọ fún ẹ lónìí, gbogbo ayé pátápátá, gbogbo the whole world, ó ti gbàbọ̀dè. Nínú ìpín ayé, òkun kó mẹ́ta. Nínú ìpín tí a pín ayé sí ọ̀nà mẹ́rin, òkun kó ọ̀nà mẹ́ta bẹ́ẹ̀, ọ̀nà kan tó kù òun ni gbogbo ayé ń lò. Láti ayédáyé, nígbà tí Sọ́ọ̀lù tó ní ẹ̀mí burúkú lára ni Dáfídì ń fi ọwọ́ rẹ̀ tẹ dùrù táwọn ẹ̀mí yẹn fi jáde. Dáfídì kan náà yóò lè kọ́lé fọ́lọ́run o. Ọlọ́run dẹ̀ tún pè níbi ẹni bí ọkàn mi. Ọlọ́run dẹ̀ sọ pé kò lè kọ́lé fọ́lọ́run, pé jẹ́ bí wà lọ́wọ́ ẹ̀, àbí ó dẹ̀ tún pè bí ẹni bí ọkàn mi. Ṣé gbogbo ẹ̀ṣẹ̀ tí Dáfídì ṣẹ̀, ṣé Sọ́ọ̀lù ṣèdájí ẹ̀ àfi fàjọba ẹ̀yà? Ẹbí ẹ̀yin lẹ̀ ń ka Bíbélì yìí, ẹ dẹ̀ mú Tọ́pẹ́ Àlàbí, ẹ dẹ̀ fẹ́ báyé tí Tọ́pẹ́ Àlàbí jẹ́. Nonsense lẹ́ ń ṣe sá. Kí ni mo pè é? You doing nonsense. Tọ́lọ́run bá ti dágbére fún yín, ẹ lọ wábì kan jókòó sí, because I tell many people, mo ní ohun tẹ́ ẹ̀ ń jẹ lè ń wá káàkiri. Ó lé mi, èmi nìkan fúnra mi, mo ti tó láti dí pẹ̀lú gbogbo, láti from beginning to the end, torí tí mo wá bẹ̀rẹ̀ sí ń jáde fún yín ní kọ̀ọ̀kan, ẹ ní wò tán. Ṣé rí ọ̀ǹtí tí Yorùbá bá come back to God, ká wá ojú Ọlọ́run fúnra rẹ̀ ní tó ń jẹ́ Ọlọ́run yẹn, káyé gba àwọn irọ́ irọ́ parọ́ mọ́rọ̀ yìí gbọ́mọ́ ìtàn sọ létí yín, because you have heard the story, bóyá èèyàn kan ti frame nǹkan irọ́ kan fún yín lórí condition ní condition, ẹ wà jáde, ẹ wà ní Ọlọ́run sọ fún yín ní London pé kọ́ ẹnìkan má dá sẹ́rọ̀. Ohun Ọlọ́run tẹ́ ń gbọ́, tẹ́ ń pa irọ́ mọ́, ó lè ní gbogbo yín. Mò ń bọ̀ ńbẹ̀. Ẹ̀ ń tajà ni, because kí 16,000 kó lè máa wo fúwá sí yín. Ṣé ohun tí Daniel ń ṣe Awíkoko, àsọpọ̀ burú jáì, àdẹ sọ pé kó má tẹ̀síwájú, ṣùgbọ́n mò ń jẹ́ kó yé yín lónìí o, gbogbo yín pátápátá lè lọ́wọ́ ń bẹ̀ o. Ẹ rí ibi tí ìjọba Nàìjíríà tó ti ń fìyà jẹ gbogbo ènìyàn láì nídìí. Ọlọ́run tí yín ò rán yín nígbà náà kẹ́ ẹ sọ nípa ẹ̀. Ẹrẹ́ni tí ó ní tó lo ṣéènì sétí, tó wọ earring, gbogbo yẹn ẹ bẹ̀rẹ̀ sí criticize ẹ pé, ah, lágbájá ti lo ring. Nínú Genesis to Revelation, níbo náà kọ sí pé kóbìnrin wọn máa lo ring ńlá? Ẹ̀sìn tiyín ni, àṣà tiyín ni. Ntọ́lọ́run ibi tí doctrine tẹ create ni Nàìjíríà ni. Ok, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ wa. Ṣé nínú Genesis to Revelation yẹn, níbo náà kọ sí pé gbogbo Pentecostal church o, ká máa wọ suit? Ìgbà kan náà lẹ bẹ̀rẹ̀ sí bú àwọn tẹ́ bú àwọn Kérúbù àti Séráfù kan wọṣọ white, ṣùgbọ́n lónìí kí lẹ wá ń wọ̀ báyìí? Gbogbo ẹni tó fẹ́ bú Tọ́pẹ́ Àlàbí báyìí, aṣọ bí aṣọ ọmọ ogun kan báyìí ló lọ rán sí, aṣọ tó tóbi jù ní tó dàbí bùbá báyìí. Ẹ dákun, ní CAC tẹ́lẹ̀, kí lẹ̀ ń wọ̀? Báwọn Ọlọ́run ló lè ṣe. Ṣe rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ní ta ní lákòókò yìí?
Oore ẹ̀dá. Ibo mélòó ló fẹ́ kà nínú oore Ọlọ́run? Ṣé ti ẹ̀mí tó fún wa ni? Ṣé ti irun orí ni? Ṣé ti ọ̀rọ̀ ni? Ṣé ti ẹwà ni? Ṣé ti ògo ni? Ṣé ti ọmọ? Kí la mélòó la lè kà nínú oore Ọlọ́run? Ìtumọ̀ mi ò mọ ibi tí ìgbà ti bẹ̀rẹ̀.
Ẹ ti gbọ́.
Àgbẹ̀dọ̀ torí criticism àwọn èèyàn, orin tí ọba àwọn bá ti lò lọ.
Kí a wá máa pa á dà torí àwọn èèyàn criticize.
Ṣọlọ́run ló sọ bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ màmá, torí Ọlọ́run.
Ṣọlọ́run ló sọ bẹ́ẹ̀ ni?
Màmá ṣẹ̀ṣẹ̀ àtọ́gbà Àlàbí ṣẹ̀ṣẹ̀ criticize orin kan lórí media káàkiri.
Who is that?
Màmá náà tó lọ pé òun lọ correct ẹ̀ wípé alágbára bí àrá ò ẹ̀yà Júdà. Mo fẹ́ béèrè lọ́wọ́ mọ́ mi, màmí, ta ló mọ oríkì Ọlọ́run tán? Ta lè sọ oríkì Ọlọ́run tán? Ibi tó bá yí sí, tí a bá ń pèsè Ọlọ́run, ohunkóhun tí Olúwa bá, ohunkóhun tẹ́mi mọ́ bá pe Olúwa fún wa, he accepted. Ìbéèrè tí mo wá ń béèrè lọ́wọ́ mọ́mì ní ìsìn, màámi, ó dùn mí. Orin tí Tọ́pẹ́ Àlàbí ṣẹ̀ṣẹ̀ criticize yìí, Tọ́pẹ́ Àlàbí ti wà lẹ́nu ọmú ìgbà tí a ti ń kọrin tọ́lọ̀ ti gbé orin yẹn fún yín. Àwọn orin yìí kẹ̀kẹ́ ń ṣe tiyín mọ́, ó ti di orin ìjọ Àpọ́sù ti Kristi láti ọ̀dọ̀ yín. Tọ́pẹ́ Àlàbí tó criticize orin yìí kò ní ṣọ́ọ̀ṣì, kò ní ìtàn rere kan tí ó ṣe é fi gbàdúrà. Ó criticize orin Yínká Ayéfẹ́lẹ́, ó criticize Yàgbóyàjù. Iṣẹ́ tẹ́ gbé lóun lọ́wọ́ ni pé torí òun ò ní ọjọ́ tí Tọ́pẹ́ Àlàbí ti ń kọrin débi tó dé, ẹ̀ka dárúkọ orin kan tí Tọ́pẹ́ Àlàbí kọ tó wà evergreen, tó jẹ́ pé gbogbo ìjọ wọ́n mọ̀, wọ́n ń kọ́ gẹ́gẹ́ bí orin ẹ̀. Bí àwọn ẹ wo Akọ́lọ́pẹ́ Anointing lónìí, kó tó sọ gbogbo ìyá ti mọ orísun ẹ̀. Ẹ wo Wùmí Babalọ́lá, ẹ wo Dùnní Akínàánú, ẹ wo màmá Sẹwẹlẹ, ẹ wo màmá Fúnmi Àràgbáyé, ẹ wo àwọn bàbá Òjó Adé, ẹ wo bàbá Ayẹwà, ẹ wo àwọn bàbá ní Adédòkun, ẹ wo ẹ̀gbọ́n wa Ìlàjà Akíntúndé. Gbogbo wọn ló ní orin tó jẹ́ pé tá a bá ń gbọ́ báyìí, lágbájá ló kọrin. Ẹ kà dárúkọ orin tí gbogbo àgbáyé handle tó jẹ́ ti Tọ́pẹ́ Àlàbí Ismail.
Ṣé wòlíì yín ló kọ "Mo rí ìyanu, èé ìyanu"? Àbí bàbá ní wọn lórí kankan èrì? Ó dàbí pé ẹ̀yin prophet tẹ pera yín prophet, ẹ ti fa gbóyó igbó, ẹ ti fà gbà dáadáa tó kọ́ o.
Orísun tá a lè fi gbàdúrà ni. Àṣeyọrí ló ní, kò lórúkọ rere. Tọ́pẹ́ Àlàbí kéré láti wá máa tákù orin ẹ̀mí. Ẹlẹ́ran ara kéré láti wá máa ṣètúmọ̀ orin ẹ̀mí. Màmá, orogún òwò ni Tọ́pẹ́ Àlàbí jẹ́ fún yín o. Kì í dẹ́sẹ̀ yín nìkan ló kọ́kọ́ ṣe fún o. Tọ́pẹ́ Àlàbí ò dẹ̀ lórúkọ rere o. Ẹni tó gbé ọmọ ọlọ́mọ tó gbé fún àlè tó ń correct orin ẹ̀mí.
Ẹ ti gbọ́.
Ẹni tó jáde lọ́dọ̀ Àjànàkú tó ba bẹ̀ jẹ́, ọ̀dọ̀ màmá rẹ̀ dẹ́ẹ̀mú olóògbé, ó ba bẹ̀ jẹ́, ó ba jà ní. Ọkọ àkọ́kọ́ ẹ̀, ó ba yẹ ẹ̀ jẹ́. Ọmọ àkọ́bí ẹ̀, ó sọ́dọ̀ ọmọ lè. Ẹ dárúkọ kan tí Tọ́pẹ́ Àlàbí tí a lè fi orúkọ ẹ̀ gbàdúrà nínú àwọn olórin ẹ̀mí yìí tó.
Ẹ dákun, ṣé ọ̀rọ̀ tí prophet sọ yẹn, ṣé Ọlọ́run ló ní kó sọ bẹ́ẹ̀? Ṣé mà kó ti ba ayé ilé yẹn jẹ́ báyìí? Tí ó bá wá di ọ̀la tí Àlàbí tó lọ sáàfù wọn ní lẹ́tà lọ sí kóòtù, ṣé ẹ wàá máa ṣe apologies? Ṣé mo pé mo sọ ọ̀rọ̀ yẹn ní first program mi? Ṣé bàbá yìí ti di blogger ni? Because kí ló kàn ọ́ pẹ̀lú family oní family? Bó bá ń gbà níyànjú pé kó má criticize lórí àwọn orin kan, ẹ ní ìdá tí lọ kàbí ẹ lórí family ẹ. Ẹ ló gbọ́ máa lè, ẹ ló ṣe kinní kan, ẹ ló ṣe gbá. Ṣé ẹ mọ̀ pé ó fẹ́ tú ilé ọmọ yẹn, ilé ọmọ Tọ́pẹ́ Àlàbí tó ṣe gbéyàwó? Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o. Ọ̀rọ̀ tí tẹnu ẹnu wọn ò bò lé lórí, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn. Ṣé ẹ mọ̀ túmọ̀ òfin? Ẹ mọ̀ tó di ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn lásán. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ bá dé kóòtù wò, ojú yín ò ní já. Ẹ máa sọ́bọ̀, ẹ já gbọ́ díẹ̀ sí, ẹ já gbọ́ díẹ̀ sí. Rádaràda Ebi ń pa Nàìjíríà, ebi ń pa ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan ṣẹlẹ̀, ẹ ẹ̀ gbàdúrà dìde, ẹ ẹ̀ jèrè ọkàn. Ṣé ìjèrè ọkàn lélẹ́yìí? Ó yá.
Tó ń criticize orin olórin. Tí Tọ́pẹ́ Àlàbí bá jẹ́ ọmọ Ọlọ́run, tí ìbá ṣe ọmọ ọ̀run àpáìdì, ṣé irú Tọ́pẹ́ Àlàbí ó yẹ kó jáde?
Ẹ sà, sẹ́yìn ti dé ọ̀run àpáàdì rí? Ẹ mọ tó wà lọ́run àpáàdì, kẹ́ sọ fún mi. Ẹ mọ àwọn èèyàn tó wà lọ́run àpáàdì. Ẹ yé bà àwọn èèyàn jẹ́ pẹ̀lú ẹ̀sìn dáadáa tẹ́ ń bà Christianity jẹ́, tẹ́ lẹ́ńsẹ̀sìn. Ìjọ wo lòun òyìnbó rú àwọn eléyìí? Ṣé kò sí olórin lóyìn òyìnbó ni? Ìjọ wo ni àwọn tán jẹ́ bishop, àwọn tán jẹ́ reverend ní tán jẹ́ òyìnbó, ìjọ wo náà wá borin Michael Jackson jẹ́? Ìjọ wo náà wá criticize àwọn Akon? Ṣé Akon àbọ̀ àbí Akon, ṣé wọn ò kọrin Christian ni? Ẹ wo, look at this guy, R. Kelly. Níbo ló wà ń ṣe wà ní prison? R. Kelly, ṣé kò kọrin Christian ni? Ṣé kò kọrin fún Jésù ni? Gbogbo èèyàn máa ń gbọ́. Many Christian, àmọ́ iye àwọn èèyàn tó ń kọrin Christian. Even Jésù tẹ́ ń gbé kọ́ ara ògiri yín, Jésù tẹ́ ń gbé kọ́ church káàkiri tẹ́ kàn má gbélébùú, ṣé Jésù nìyẹn? It's not God, it's not Jesus now, but because we use it as a symbol. Èdè wa bá ó bá yé ẹni ẹlẹ́ni jẹ́ tó tó lè mọ̀ bọ̀. Ẹ máa mú proof yẹn jáde o, ibi tó ti jọ máa lè, because we are still coming there fully.
Tí ìbá ṣe àwọn ṣọ́ọ̀ṣì ọ̀run àpáìdì tí wọ́n ń pè.
Chọ́ọ̀chì àwọn àpá ìdí.
Ó lọ fi ara há ṣe orí òkè bàbá àbíyè láìpẹ́ yìí. Ó débẹ̀ tó fi há síbẹ̀ ni pé ó débẹ̀, ó lóun ò gbowó láti lé gbogbo àwọn màmá sẹ́wẹ́lẹ́, gbogbo màmá Bọ́lá rẹ̀, gbogbo yín lẹ́jọ́ bẹ̀rẹ̀ bàbá àbíyè Tọ́pẹ́ Àlàbí ò síbẹ̀. Ìgbà kan tó débẹ̀, ó wọ ọ̀dọ̀ mọ́mì Àkàndé tú ọbẹ̀, ó lóun ò kì í gbowó. Ibi tó ti gba ibẹ̀ nìyẹn. Gbogbo bí ó bá ti dé ló máa ń gbà. Bẹ́ẹ̀ ni ti bàbá Oyèdépò. Yàtọ̀ sí ọ̀dọ̀ bàbá.
Ẹ fi ìlara sọ̀rọ̀, because ẹ máa mọ reason tí mo fi sọ pé wọ́n ń fi ìlara sọ̀rọ̀. Wọ́n máa padà sọ́tàn, wọ́n ní olórin gan làwọn náà. Ẹ rí i pé ẹ̀rẹ̀ ẹ ìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Wo Yínká Ayéfẹ́lẹ́ tó rò pé o fẹ́ ba tiẹ̀ jẹ́ lọ́jọ́ sí títí di àárọ̀ yìí. Yínká Ayéfẹ́lẹ́ ẹ̀jọ́, Yínká Aláṣeyọrí náà nìyẹn. Ògo Yínká yá. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe, kí ló dé àwọn bàbá wa Yínká Ayéfẹ́lẹ́ kan lálálálálá, kí ló dé tí ò lọ correct àwọn orin màmá bàbá Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n bá dáadáa dáadáa tú dáadáa? Kí ló dé tí ò lọ correct ẹ̀ tó ń lọ bẹ̀? Ó ti mọ̀ pé àwọn yẹn máa ba ti òun jẹ́. So màmá mi, màmá CAC, màmá gospel, mo bẹ̀ yín o. Àwọn orin tí ẹ wá correct wọ̀nyí, number one ìbéèrè tí mo fẹ́ béèrè kí n tó máa lọ lélẹ̀: ṣé Ọlọ́run ló ní orin yẹn òun ò tẹ́wọ́ gbà á mọ́, kẹ́ wá ṣe àtúnṣe ẹ̀? Ìyẹn ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì, ní ìgbà tí ó gba orin yẹn ní early 60s, 70s, ṣé ẹran ara ló kọrin yẹn fún yín? Ṣé kìí ṣe àti inú ẹ̀mí mọ́ ló ti gbà á?
Ẹ̀gbọ́n Ẹ ṣe ẹ gbọ́ ṣá?
Ìbéèrè ẹ̀kẹta, màmá mi,
Tó bá ń gbọ́, bá mi tẹ lọ tí o ti ṣí ọ̀rọ̀ yìí.
Orin tí o ṣẹ̀ṣẹ̀ wá ṣe àtúnṣe rẹ̀ yìí, ó kọ́ níwájú bàbá mi, bàbá wa tí bàbá.
Orin, gbogbo orin tá à ń kọ, how do you think pé Ọlọ́run ń gbọ́? Ẹ dákun, báwo la ṣe máa pọ̀ irú orin tá à ń gbọ́? Ṣé o ok, òyìnbó sọ pé "Good morning Jesus, good morning Lord, I know you come from heaven, heaven." Àti tiwa tá a kọ, "Jíjí mo jí o bàbá." Mo wà fọpẹ́ mi fún wọn. Gbogbo nǹkan wọ̀nyí, báwo lẹ ṣe mọ̀ pé Ọlọ́run ń gbọ́?
Ẹ ní ìdí àti dá sí family oní family, torí yìí tẹ́ ẹ sọ lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, ẹ ó gbọ́ máa lè ẹ bá wọn délé wọn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Nàìjíríà lẹ́ni Ọlọ́run sọ sí, I will support you. Àtìgbà tẹ́ ti ń sọ ọ̀rọ̀ Nàìjíríà, kí ló kàn yín pẹ̀lú ọlọ́ọ̀lọ́? Bẹ́ẹ̀ ṣe wọnú ilé wọn lọ títí títí tí nìyẹn. Gbà ẹ máa jẹ́ lọ.
Babájídé ní Iléṣà, ó kọ́ níwájú bàbá wa Ọbádáre, ó kọ́ níwájú bàbá wa Sáǹsì Àkàdé Ẹdẹ, ó kọ́ níwájú bàbá wa Ìdàòsà, ó kọ́ níwájú bàbá wa bàbá Ọlọ́wẹ̀rẹ́, ó kọ́ níwájú àwọn bàbá bàbá tí wọ́n ti sùn, gbogbo wọn bá yín kọ́ nínú ìsọjí Ìdàòsà ní 80s. Orin yẹn ló kọ tí ayé àtọ̀run yabò, tí arọ́ rìn, tí òkú jíǹde, tí ìsọjí ṣe. Orin yẹn ní ìsín báyìí ní Tọ́pẹ́ Àlàbí ṣẹ̀ wá ń kọ̀ndẹ́mù tẹ́yìn náà wá wọlé mídíà. Ṣé àwọn bàbá yẹn, àwọn bàbá tó kú tí o ti kọrin yẹn, tí wọ́n bá ọ kọrin yẹn tá àdẹ̀kọ̀?
Ẹ sà, orin yẹn kọ́ ló jí òkú dìde. Hallelujah. Ìmísí, when we call a spirit of God, kò sí ohun tí, okay, when Christ Liberty, Christ Apostolic Church, Mercyland, God bless you, Daddy. Kì í ṣe ìmísí, ẹ máa gbọ́ dáadáa, kì í ṣe ìmísí. Ṣe ìmísí ló lè gbé nǹkan kan ṣiṣẹ́? Àìmọ́, ok, ní church yín, ṣe ẹ̀kọrin yẹn, "Mo ti rí Jésù, bàbá, mo rí Jésù," àbí "Mo rí Jésù," tàbá kọ bẹ́ẹ̀. Ok, àwọn orin tó sọ pé orin tẹ́ tẹ́ kọ́kọ́ tí wọ́n kọ́kọ́ sọ yẹn pé èmi ò mọ̀, mi ò mọ̀ bí mo ti máa, mi ò mọ̀ bí tí mo ti máa mọ orin ọpẹ́ mi wá. Báwo lè yàn ṣe máa wà tó máa lóun ò mọ ibi tọ́lọ́run ti ṣe òun lóore, òní mọ ibi tóun ti fẹ́ mọ orin ọpẹ́ wá? Ọ̀gangan ibi tí mo bá ti mọ ọpẹ́ mi wá, ó mọ gógó ibi tọ́lọ́run ṣé ò mọ tọ́lọ́run ṣe fún ẹni. Oṣù ó jí, àlàáfíà ni, ó jẹun àlàáfíà, even kéèyàn yaṣọ lásán gan, àlàáfíà ni. Èmi ò mọ ọ̀gangan ibi tí mo bá ti mọ ọpẹ́ mi wá.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.